Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ jẹ́ á tún kíra wa wípé a kú ojúmọ́ òní, ojúmọ́ ayọ̀, ojúmọ́ òbùkún, ojúmọ́ ìgbéga láṣẹ ọba mi òkè. Ká ti dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé ó tún jí wa sí mọ́lẹ̀ ọjọ́ òní, kò pa wá lánàá. A kí gbogbo àwọn mùsùlùmí ó wípé wọ́n kú ọdún mọ̀lúdì nàbí ẹ títí àná yìí, eléyìí tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà tó fún àwọn èèyàn ní ìsinmi lẹ́nu iṣẹ́, kódà tó fi mú tó fi jẹ́ kí àwọn ọmọ tó jẹ́ kí wọ́n wọlé ní àná òde òní náà ni wọ́n ti wọlé ẹ̀kọ́, ṣùgbọ́n ká sì dúpẹ́ lọ́wọ́ ọba òkè eléyìí tó jẹ́ kí wọ́n wọlé pẹ̀lú ayọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ sì rèé, mo kí gbogbo àwa òbí o, ẹ kú náwó, ẹ kú nára láṣẹ Elédùmarè. Ọlọ́run yóò túbọ̀ máa pèsè fún yín. Ìṣẹ̀dá àwọn ọmọ yìí yóò mọ pèsè o, nítorí pé rìtìrìtì ọ̀hún pọ̀ lọ́tún àti lósì. Ohun tí mo wá fẹ́ bẹ̀ báwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí a bá náfààní àti máa wò wá lórí ìkànnì tí mo fẹ́ bẹ̀ wá fún náà ni wípé ẹ jẹ́ ká máa dẹ́lẹ̀ lórí gbogbo wa. Bí àwọn ọmọ yìí ṣe wọlé, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ọlọ́kọ̀ níṣe ni wọ́n rí gẹ́gẹ́ bí àǹfààní láti rí ọ̀pọ̀lọpọ̀ owó lára àwọn ọmọ akẹ́kọ̀ọ́ yìí, tó fi mú kí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ míì tí wọ́n ṣẹ̀ wá ń fẹsẹ̀ rìn lọ sí ibi ìkẹ́kọ̀ọ́ wọn tàbí kí wọ́n fẹsẹ̀ rìn díẹ̀ kí wọ́n sì wọkọ̀ débì kan díẹ̀. Ẹ jẹ́ kí gbogbo wa ká dẹ́lẹ̀ díẹ̀díẹ̀ lára wa. Èyí náà la fi ń kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV. Nígbà tí kí gbogbo àwọn alábíamọ wípé wọ́n kú ewu wọlé àwọn ọmọ wa, ẹ jẹ́ ká gbà yìí káàdì mú gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn tí tòwúrọ̀ níyìí, káàdì mú sọ́wọ́ òsì, ká má fi sọ́wọ́ tó o, ká bá máa fi jẹun níbẹ̀. Ohun tí mo fẹ́ mú wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn láàárọ̀ òní yìí, bọ́ bá ń tì ẹ́, má tira rẹ̀. Bọ́ bá ní o lè ṣe é, bọ́ bá mọ̀ pé o lè ṣe é, o lè ṣe é, má ṣe kọjá àyè ara rẹ o. Sórí lẹ́nu àwọn ènìyàn, èèyàn mọ bí wọ́n ti ń wí pé Adégún, wọ́n tún sọ pé Adé Ògún mọ́. Ẹ ń gbọ́ bá lọ bá wọn tó sọ pé ṣé bẹ́ẹ̀ lẹ ní Adégún tẹ̀ tún wá ní Adé Ògún mọ́, wọ́n wá pòwe kan fún ẹ pé èmi mo ní eégún bàbá mi òjò, bí n bá sì ní eégún bàbá mi òjò mọ́, kò sí bàbá ńlá kó bàbá ẹni tí ò mú mi. Má bọ́ bá ń tì ẹ́, má ti ra rẹ̀. Ó ṣeé ṣe kọ́ tì ẹ́. Tí n bá sọ pé má jẹ́ ọ́ tì ẹ́, wọ́n á tì ẹ́. Èèyàn lèèyàn mọ jẹ́, nítorí pé nígbà tí ààrẹ Muhammadu Buhari tó wà ń bẹ̀, à ń gbóṣùbà káre fún àǹtí. Nígbà tẹ́mi lọ́kàn náà tún dé, àwọn èèyàn wọ̀nyí náà, àwa náà la tún tì í o. Àgbóṣùbà káre fún wípé ẹ mọ́ ọ lọ, bọ́ bá ń tì ẹ́, mọ́ ti ra rẹ̀. Ẹ̀yin olólùfẹ́ wa ní ti lé tòkò, ẹ kú kalẹ̀. Bí mo ṣe wọ́n rè wá gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn káàdì mú sí ọwọ́ òsìn wa. Ìsúrí òní rèé lágbára ṣe Èdùmàrè, àníró gbèsònà bí ò ṣe gbé mọ́ lórí àwọn ọmọ wa eléyìí tí à ń dunnú lórí wọn yìí, àníbanújẹ́ lórí wọn láṣẹ Elédùmarè. Ọkàn wa ò ní dàrú, ayọ̀ ni wọ́n jẹ́ fún wa, wọn ní padà wá jẹ́ ẹkún òṣè àti ìbànújẹ́ fún wa láṣẹ Elédùmarè. Wọn ní jẹ́ àrùká fún wa, àwa náà sì dé o, àní jẹ́ àrùká fún wọn láṣẹ ọba mi òkè. Àwọn ọmọ náà ní Olúwa. Èyí náà ni mo fi ń súre tòwúrò níyìí kí òwúrò ní kó máa bá wa. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, òyìn lẹ́kọ̀ọ́ lórúkọ bàbá mi. Olómi ọgbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará kéde ní màjọ méjì ọmọ ẹrù ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn. Èmi mò ń kí yín káàbọ̀ sórí àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tí a ti máa ń gbé fún yín ní gbogbo àwọn ìròyìn Tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo àwọn ẹ̀ka gbogbo. Ibẹ̀ náà láti máa mú àwọn kókó inú ìròyìn, àwọn ìròyìn tó ṣe gbòógì nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn ìròyìn tó jáde nínú ìwé ìròyìn olójoojúmọ́ lẹ́wà tòní. Èyí tó ṣe gbòógì nínú rẹ̀, òun náà la máa mú wá fún yín lórí ètò Ojúmọ́ Aláyọ̀ yìí. Àkọ́kọ́ tá a bá ti fún yín ní àwọn kókó tó sọ nínú ìròyìn náà, òun náà ni a wà máa fún yín ní ìròyìn eré ìdárayá nígbà tí ẹ máa lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ lórí pápá ìṣeré níbi tí ẹ ti máa gbọ́rọ̀ nípa ti eré ìdárayá tí ẹ tún ṣe eré ìdárayá náà pẹ̀lú rẹ̀ láàárọ̀ òní yìí. Nígbà tí ẹ bá ti gbélé yìí láwàá padà dé tí a máa wọnú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn gẹ́gẹ́ bí àwọn àkọ́rí àti kókó tá a ti tú jáde. Ó yá, jẹ́ n kọ́kọ́ fún yín láwọn àkọ́rí pẹ̀lú àwọn kókó inú ìròyìn tí mo ní àǹfààní láti mú láàárọ̀ òní yìí. Inú bíbí ìfiṣẹ́ mi rọ ẹ̀dọ̀ funfun ìbẹ̀ ọlọ́wẹ̀. Kẹ́lẹ́dùmarè ó ṣàánú wa ni o. Ẹ à ní ṣinú bí o. Èṣù onílé, èṣù onílé tí wọ́n wí kò ní múlégbè wá o, kò sì ní kọ́lé sí góńgó mú wa. Ẹ wò ó, nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ òní yìí, èṣù máa tapo sí o. Ó tapo sí ìjà kan tó bẹ́lẹ̀ láàrin àwọn àmúlégbè ara wọn tó fi jẹ́ wípé arákùnrin kan ó gbẹ̀mí lẹ́nu amúlégbè rẹ̀ àti ọmọ amúlégbè rẹ̀, ó sì pa àwọn èèyàn méjì lẹ́ẹ̀kan náà ṣoṣo báyìí. Ìwé ìròyìn Vanguard ló gbé jáde láàárọ̀ òní yìí. Ní ìpínlẹ̀ Èkó ní ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀, wọ́n ti rọ́wọ́ tó arákùnrin ọ̀hún. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà, Ààrẹ Bọ́lá Ahmed, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, wọ́n ti dé o láti orílẹ̀-èdè Changfun Chongqing, orílẹ̀-èdè China náà ni. Bí wọ́n sì ti dé láti orílẹ̀-èdè China yìí, wọ́n máa ṣe àbẹ̀wò sí ìlú Borno, ìlú Màídúgùrí ní ìpínlẹ̀ Borno lọ́hùn-ún, níbi tí àwọn ènìyàn ti fara kááṣá omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù eléyìí tí wọ́n ó ṣe ìkọlù sí wọn ní ọjọ́ Ìṣẹ́gun Tuesday ọ̀sẹ̀ tó kọjá lọ lọ́hùn-ún. Kí ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí ló ṣe ní ìlérí fún àti pé kí ni ohun tó ṣe fún wọn gangan? Inú ìwé ìròyìn Vanguard náà bákan náà lẹ́ẹ̀tì gbọ́. Ẹ wo Ìgòdàlò, ẹni tó jẹ́ adíje dupò sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ẹdó, Ìgòdàlò àti Adams Oshiomhole, ó ti donígbàgbòs láàrin àwọn méjèèjì. Ìgòdàlò ti kìlọ̀ fún Adams Oshiomhole pé bó bá kọ̀, bó bá ní òun ò kó ọ̀rọ̀ rẹ̀ jẹ, wípé òun ó gba owó ìtanràn ₦20 billion lọ́wọ́ rẹ̀ tàbí ò kóun wọ́ lọ ilé ẹjọ́. Kí ló ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì yìí tó ti fi donígbàsígbòsí láàrin Ìgòdàlò nínú ẹgbẹ́ òṣèlú PDP àti Adams Oshiomhole tí ń ṣàtìlẹ́yìn fún ẹgbẹ́ òṣèlú APC? Ìwé ìròyìn Vanguard òun náà ni ẹ ti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ní àárọ̀ òní yìí. Ẹ bákan náà, nínú ìwé ìròyìn Daily Post, àwọn alágbàtà epo pẹtiró wọ́n mà ti fárí jálẹ̀ báyìí o. Wọ́n ti fẹnu kò wípé àfi kí ilé ìfọpo Dangote kó jáde kó wá sọ iye tó ta epo fún NNPC kan lọ bẹ́ẹ̀, a máa képo wọlé lórílẹ̀‐èdè Nàìjíríà nísẹ̀mí ńlẹ̀ orí epo Dangote nìkan. Ọ̀rọ̀ ló kómokómo rò wá o nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ òní yìí. Ohun tó tún fa àbí eléyìí, ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ wò ó bí nǹkan ṣe ń le koko lórílẹ̀‐èdè Nàìjíríà. Ìjọba ìpínlẹ̀ Èkó láti ₦35,000 owó fún àwọn ọmọ tí wọ́n ń gbé ní ilé ẹ̀kọ́, ìyẹn ní boarding tó jẹ́ ti ìjọba ti ìpínlẹ̀, wọ́n máa gbé látòrí ₦35,000 sórí 100,000 o. Kódà ó ti ń nira fún àwọn tó jẹ́ òbí báyìí, ṣùgbọ́n ìjọba ti jáde, wọ́n wá sọ̀rọ̀ sọ̀rọ̀ táwọn òbí tí wọ́n sọ. Kí ni wọ́n sọ̀rọ̀ lé lórí tí wọ́n fi kanra sọ̀rọ̀ ní àbí wọ́n bẹ̀ wọ́n lẹ́bẹ̀ lórí eléyìí? Ìwé ìròyìn Daily Post láti gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn náà ní àárọ̀ òní yìí. Lórí ìpànìyàn ní ìpakúpa èyí tó ń ṣẹlẹ̀ láàrin Àwọn ọ̀dọ́ Ìjọ òun náà mà ní ẹgbẹ́ àpapọ̀ àwọn Ìjọ yóò ni wọ́n mà ti ń sọ fún àwọn ẹ̀ṣọ́ aláàbò wípé àfi kẹ́ wá àwọn amòòkùnṣèkà tí wọ́n hùwà láabi, tí wọ́n ń pa àwọn ọ̀dọ́ ẹ̀yà Ìjọ ní ìpakúpa yìí, kí wọ́n jáde wá o. Lórí ọ̀rọ̀ àwọn IPOB, ó mà tún bá ròyìn jáde láàárọ̀ níyì o. Àwọn IPOB sọ wípé àwọn ti fárígá o, wípé ṣé báyìí lọ́wọ́ wa máa wá wò tí ìjọba yóò wá fi ti Kánú tí yóò ti mú àtìmọ́lé látọjọ́ yìí tí wọ́n sì sàn kọ́kọ́ mẹ́. Àwọn ò lè dákẹ́ káwọn máa wò. IPOB ló sọ nínú ìwé ìròyìn The Sun láàárọ̀ níyì, nítorí wípé ẹni tó jẹ́ alámòjútó fún ètò ìdìbò ní ìpínlẹ̀ Edo, ó jẹ́ bí ọmọ ẹ̀gbọ́n Wike, wọ́n jẹ́ mọ̀lẹ́bí sí Wike. Ẹgbẹ́ òṣèlú PDP tí ní àfi dandan gbọ̀n kí wọ́n yọ kúrò. Bẹ́ẹ̀ sì pé àjọ INEC níyẹn ò kàn wá, ọmọ ìjọra lóòótọ́, ó ní yóò kàn wá o, wípé àwọn ò ní yọ kúrò níbẹ̀. Ìwé ìròyìn Sunday Times náà ni ẹgbẹ́ ọ̀rọ̀ tó kó mo wá lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìpalẹ̀mọ́ sílẹ̀ fún ètò ìdìbò tí yóò wáyé ní ìpínlẹ̀ Ẹdó ọ̀hún náà. Àwọn ìròyìn wọ̀nyí náà lánàá àǹfààní láti bá pàdé nínú àwọn ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Ẹ já lọ sókè lọ́hùn-ún, ká lọ darapọ̀ mọ́ Fẹ́lẹ́ nígbà tí a lọ gbọ́ ròyìn nígbà tí eré ìdárayá lórí pápá ìṣeré náà. À ń bọ̀.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV ọ̀dẹ òdùnbí àjùrẹ́bí. Àtúndúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ ìṣẹ́gun láyọ̀ àti àlàáfíà. A máa ṣẹ́gun ọ̀tá ilé, a máa ṣẹ́gun ọ̀tá òde láṣọba mi aláwòrábí. Ẹ káàbọ̀ sí abala láti orí pápá BGI TV níbí láti máa fún yín láwọn ìròyìn eré ìdárayá kétí yín má bàa dé sí àwọn ìròyìn eré ìdárayá tí wọ́n ti bá wa sóde láàárọ̀ yìí. Ọdún ní mí omi kì í ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ tí mo bá ti máa ń ṣe wípé ẹsẹ̀ kòkó láti máa ń gbé lọ sí ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ níbi tí ẹni tí ń ṣe alákòóso fún ìdàgbàsókè eré ìdárayá lórílẹ̀‐èdè Nàìjíríà, Aṣòfin John Enoh, ó mà ti fi ìdùnnú rẹ̀ hàn lórí bí òun ṣe rí àwọn ògo ọ̀la ẹ̀bùn iyebíye níbi ìdíje National Youth Games èyí tí ó ń lọ lọ́wọ́ ní ìlú Asaba. Aṣòfin John Enoh ló ti gbóríyìn fún àwọn ọ̀dọ́mọdé, àwọn eléré ìdárayá lọ́lọ́kan-ò-jọ̀kan látàrí bí wọ́n ṣe ń fi ẹ̀bùn tí Ọlọ́run ọba òkè jogún fún wọn, bí wọ́n ṣe fi hàn níbi ìdíje náà. Ó ní ìyàlẹ́nu ló jẹ́ bí òun ṣe ń rí àwọn ọ̀dọ́mọdé yìí bí wọ́n ṣe ń ṣe dáadáa sí níbi ìdíje náà. Ó ní kì í ṣe nípa ti àmì ẹ̀yẹ tí wọ́n yóò máa fún wọn bí kò ṣe nípa ti àwọn nǹkan tí àwọn ti ṣe àwárí láàárín àwọn ọ̀dọ́mọdé eléré ìdárayá yìí. Lábàkan náà, ó mẹ́nuba arábìnrin kan, ẹni ọdún 8, Ìjàdò, ẹni tó ṣojú ìpínlẹ̀ Kogi níbi ìdíje kan tí wọ́n pè ní chess. Wọ́n ní arábìnrin yìí ó ti ń ṣe dáadáa. Wọ́n ní láti gba ìwé rẹ̀ nǹkan nígbà ọdún 3 rẹ̀ ni bàbá rẹ̀ ti fi sí ojú ọ̀nà yìí, ó sì gbèdé ibi ìdíje náà. Ó ní àti àwọn mìíràn tí wọ́n ṣe dáadáa yìí ló jẹ́ kí òun wá síta wá fi ìdùnnú òun hàn pé lótìtọ́ àti lódodo orílẹ̀-èdè Nàìjíríà àní ọjọ́ iwájú tá a bá ń sọ̀rọ̀ nípa eré ìdárayá, àti pé gbogbo àwọn nǹkan wọ̀nyí kò lè wá sí ìmúṣẹ bí kò bá sí ti ẹ̀ka iléeṣẹ́ tó ń rí sí ìdàgbàsókè eré ìdárayá láti ẹsẹ̀ kòkó. Ó gbóríyìn fún wọn lọ́lọ́kan-ò-jọ̀kan ní ẹ wò àwọn ògo ọjọ́ iwájú rèé tí wọ́n lè mú oríyìn wá fún orílẹ̀-èdè Nàìjíríà ní orílẹ̀-èdè àgbáyé. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ ẹni tí ó jẹ́ balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan, ìyẹn Ahmed Musa gangan. Ahmed Musa lórúkọ rẹ̀. Òun ni ó ti sọ di mímọ̀ wípé ó ṣeéṣe kóun padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù kan lórílẹ̀-èdè Nàìjíríà. Ó wá fi sí orí ojú òpó rẹ̀ lánàá ibi tó ti rọ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ pé inú ikọ̀ agbábọ́ọ̀lù 20 ta ní níbi ìdíje.
Líìgì orílẹ̀-èdè Nàìjíríà NPFL, èwo lẹ fẹ́ jẹ́ kí n lọ darapọ̀ mọ́? Mo fi sí yín lọ́wọ́. Ẹni tí ikọ̀ agbábọ́ọ̀lù tí ẹ bá ti mú náà ni màá lọ darapọ̀ mọ́ lásìkò yìí, gẹ́gẹ́ bó ti ṣe fi sójú abẹ́ ìfò Twitter X rẹ̀ ní àná. Ẹ̀dẹ̀ má gbàgbé pé ní ó ti lò bí ọdún 2 nígbà kan rí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Kano Pillars níbi ìdíje NPFL. Ní báyìí, Ahmed Musa kò sí pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù kankan láti ìgbà tó ti fi orílẹ̀-èdè Turkey sílẹ̀ ní ọdún tó kọjá. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Eléyìí ó ní ṣe pẹ̀lú agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn ti ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin orílẹ̀-èdè Nàìjíríà Super Falcons, Dìmẹ́yìn. Òun ni ó ti sọ di mímọ̀ pé òun tòun Olúwatósìn Dìmẹ́yìn, òun ti kéde rẹ̀ wípé òun kò bá ikọ̀ agbábọ́ọ̀lù Reims ṣe mọ́ ní orílẹ̀-èdè France. Gẹ́gẹ́ bí ó ti ṣe fi ọ̀rọ̀ náà léde lánàá, agbábọ́ọ̀lù obìnrin yìí Dìmẹ́yìn, òun ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Reims láti inú ikọ̀ agbábọ́ọ̀lù kan tí a mọ̀ sí Rivers Angel ti orílẹ̀-èdè Nàìjíríà ní ọdún 2022. Látìgbà náà ló ti ń ṣe dáadáa fún ikọ̀ agbábọ́ọ̀lù Reims yìí nígbà tó wọ̀ wọ́n lójú níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé Under 20 Women's World Cup. Ní báyìí, arábìnrin yìí, lẹ́yìn ọ̀pọ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ tó ti ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù náà, ló ti wá sọ di mímọ̀ pé òun fẹ́ dágbére o, òun sì fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n fún òun láǹfààní láti mú ìrìn àjò bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá wá sí ìmúṣẹ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Reims. Ó dúpẹ́ lọ́wọ́ ààrẹ, gbogbo àwọn èèyàn pátápátá láì ṣẹ́kù ẹnìkan nínú ikọ̀ agbábọ́ọ̀lù Reims. Ó wá sọ di mímọ̀ pé títí láì lòun yóò máa rántí wọn nínú ìrìn àjò òun. Eléyìí ní Dìmẹ́yìn fi dágbére kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù Reims lórílẹ̀‐èdè France. Ẹ jẹ́ kí n lọ sí orílẹ̀-èdè England níbi tí ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa, Unai Emery, òun gangan ní orúkọ rẹ̀, ó mà ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí mọ̀lẹ́bí ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwájú nínú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa, ìyẹn Gary Shaw, ẹni tí ó jáde kúrò láyé lọ́jọ́ Ajé àná lẹ́ni ọdún 63. Unai Emery ló wá ń fi èsì sí ìṣẹ̀lẹ̀ yìí nígbà tí yóò ṣàpèjúwe arákùnrin yìí gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ wípé ó jẹ́ akọni nínú ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa ní ìgbà ayé rẹ̀. Ẹ má gbàgbé, Unai Emery ó ti ṣe ojú fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal àti PSG rí gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn. Òun ló ti wá sọ di mímọ̀ pé ẹ wo, ọ̀rọ̀ ìbánikẹ́dùn mi yìí ló lọ sí ìdílé arákùnrin yìí tí ó ti di olóògbé àti gbogbo àwọn olólùfẹ́ ikọ̀ agbábọ́ọ̀lù Aston Villa. Unai Emery òun ló kẹ́dùn ẹni tí ó jẹ́ agbábọ́ọ̀lù tí ó jáde kúrò láyé lánàá. Ẹ jẹ́ kí a lọ síbi tí wọ́n ti gbé àmì ẹ̀yẹ lóríṣiríṣi fún àwọn agbábọ́ọ̀lù Real Madrid níbi tọ́rọ̀ dídò yìí lánàá òde yìí ni wọ́n sọ di mímọ̀ pé Vinicius Junior òun ni ó tẹ́wọ́ gba àmì ẹ̀yẹ èyí tí ó tọ́ sí gẹ́gẹ́ bí best player of the league, ìyẹn UEFA Champions League ni mò ń pèrè ẹ̀, ti ọdún 2024, 2023, 2024, gẹ́gẹ́ bí ó ti ṣe wáyé lánàá tí wọ́n sì ń gbélé lọ́wọ́ pé àtìgbà tí a ti kéde rẹ̀ ò tí wàá gbà á, a kò sì ti láǹfààní láti gbélé ẹ lọ́wọ́. Ṣùgbọ́n àná yìí wọ́n gbélé ọmọ orílẹ̀-èdè Brazil lẹ́yìn tí ó gbá góòlù 6 wọlé tó sì ṣe ìrànlọ́wọ́ 5 níbi ìdíje UEFA Champions League sáà tó kọjá. Eléyìí ló fi yege láti gba àmì ẹ̀yẹ náà. Bákan náà, Kylian Mbappe wọ́n gbé tiẹ̀ náà fún lánàá gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó gbá góòlù wọlé jù nínú ìdíje Champions League níbi tó ti gbá góòlù 8 wọlé. Gbogbo eléyìí òun ni wọ́n fi gbé fún àwọn méjèèjì lánàá nígbà tí wọ́n palẹ̀ mọ́ fún ìdíje UEFA Champions League tí yóò máa gbìnàyà láàrin ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ó di inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United? Erik ten Hag òun ló ti pagi ìkìlọ̀ fún Anthony Martial wípé wò ó, tó o bá fẹ́ gba ipò rẹ padà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, o gbọ́dọ̀ ṣiṣẹ́ fún ni o. Ọjọ́ tí a sọ fún ẹ wípé kó ṣiṣẹ́ fún, ó ṣiṣẹ́ fún, ṣùgbọ́n lásìkò yìí ìbá dára kó tún ṣiṣẹ́ takuntakun síwájú kó lè rí àǹfààní láti ṣe ojúṣe rẹ̀ fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ má gbàgbé pé Anthony yìí òun ló darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Ajax pẹ̀lú owó tó pọ̀ níye dáadáa tó mú kó jẹ́ agbábọ́ọ̀lù ẹlẹ́ẹ̀kejì tí yóò jẹ́ iyebíye fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United nínú àkọsílẹ̀ wọn. Ṣùgbọ́n ní báyìí, ọmọ orílẹ̀-èdè Brazil yìí ni kò rójú rere Erik ten Hag mọ́. Erik ten Hag tí wàá jáde, ó ti sọ di mímọ̀ pé tó bá fẹ́ rójú rere mi, ó fẹ́ padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ìwọ náà ṣiṣẹ́ Tí ó máa gbé ẹ débẹ̀. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ẹ jẹ́ ká fi eléyìí ṣe ìlọ níbi tí wọ́n ti sọ di mímọ̀ wípé Cristiano Ronaldo ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti kó àrùn kan o tí ó ń jà rìnrìn báyìí, gẹ́gẹ́ bí ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr ti ṣe sọ di mímọ̀ lọ́jọ́ Ajé àná nígbà tí wọn kò rí Cristiano Ronaldo níbi ìfẹsẹ̀wọnsẹ̀ ìdíje Asian Champions League èyí tí wọ́n gbá àmì ayò 1-1 pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú ní ìlú Iraq ní àná òde yìí. Ni wọ́n ṣàfọ̀mọ́ pé ìdí tí Cristiano Ronaldo kò ṣe tẹ ọkọ̀ létí pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ lọ síbi ìdíje náà ni wípé wọ́n ṣe àyẹ̀wò fún wọ́n sì rí pé ó ti kó àrùn kan tó ń jà rìnrìn lásìkò yìí, tí wọ́n sì sọ wípé ó nílò kó sinmi. Eléyìí ló jẹ́ kí Cristiano Ronaldo dúró sí ibi tí ó ń gbé ní orílẹ̀-èdè Saudi Arabia tí kò fi tẹ̀lé wọn. Ẹ lè má gbàgbé, Cristiano Ronaldo látìgbà tó ti darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Al Nassr yìí kò tí ì ṣe bẹ́ẹ̀, kò tí ì láǹfààní láti gba ife ẹ̀yẹ kankan lásìkò yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ láàárọ̀ yìí láti abala lórí pápá BGI TV. Ó níyàn ṣe wọn lọ́kà ṣeun gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wa ò ní bàjẹ́. Ọdún ní mi ò mí kí n ṣe àìmọ̀ fọlọ́kọ àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí yín tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ire o, ire kàbìtì. Ètò Ojúmọ́ Aláyọ̀ ó ń tẹ̀síwájú pẹ̀lú Lómi Ọgbọ́n. Ẹ má yí kúrò.
Ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ó dára láti máa ṣe ìmọ́tótó dáradára, kódà àyè ìmọ́tótó àyíká wa bó ti ń wù kó mọ òkèrè. Ẹ àrùn ò ní ṣe gbogbo wa lágbára àṣẹ Èdùmàrè. Bó bá débi tí wọ́n ṣe ìmọ́tótó bẹ̀ kárùn bá máa ṣe wọ́n náà, sọ fún wọn wípé ẹ tún bẹ̀ ṣe. Àwọn tètè sọ ọkọ má di pé wọ́n yọgi lọ́sọ ní bí wọn yóò ṣe gbọ́ náà ni o. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ sí ní mú àwọn òròyìn lẹ́kùnrẹ́rẹ́ níbi tí a ti fún yín ní àwọn kókó rẹ̀ láàárọ̀ yìí. Ó dá mi lójú pé ẹ̀jẹ̀ gbádùn ìròyìn eré ìdárayá àti tòwúrọ̀ òní yìí. Iṣẹ́ bá sì ti yẹ́ ẹnìkan, èèyàn kan kì í pẹ́ṣẹ́ mọ́. Èmi náà bẹ̀rẹ̀ sí ní máa fún yín láwọn ìròyìn eléyìí tí a ti mú wá fún yín, tá a ti kọ àwọn kókó rẹ̀, tá a ti kọ sí yín létí láàárọ̀ òní. Òun náà ni àwa ẹ̀fún òní mú wa ẹ̀dì, bẹ́ẹ̀ náà ni kò ní dì wá àní ṣìnú bí inú tárákùnrin kan bí tó pa ìyá, inú náà ló tún sì ń bí tó dẹ̀ pa ọmọ lẹ́sẹ̀kẹsẹ̀ ní ọjọ́ kan ṣo lórí ìjà wípé ẹ̀gbálẹ̀ ẹ̀gbálẹ̀. Lórí ọ̀rọ̀ ìmọ́tótó yìí náà láti ẹ̀ṣin ń sọ lọ́wọ́ nínú ìwé ìròyìn Vanguard láàárọ̀ níyì. Ìṣẹ̀lẹ̀ láabi kan ló máa ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Èkó, ibi tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó tó ti sọ lójú rẹ̀ wípé arákùnrin kan tí wọ́n pe orúkọ ní Vincent Ọ̀páì, òun náà ni wọ́n ní ó máa gbẹ̀mí lẹ́nu onílé pẹ̀lú rẹ̀ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Gloria àti ọmọ rẹ̀ ọkùnrin látàrí aáwọ̀ kan èyí tó bẹ́ sílẹ̀ láàrin àwọn wọ̀nyí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú òòtún àgbègbè ṣe mọ̀tún àgbègbè ṣe ní agbègbè kan tí wọ́n pè ní Elémòrò ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní aáwọ̀ ọ̀hún náà ló bẹ́ sílẹ̀ láàrin Vincent Gloria tó fi di wàhálà eléyìí tí ó pọ̀ gidi gan o. Èyí ṣẹlẹ̀ ní ọjọ́ 15, ó túmọ̀ sí gba ọjọ́ Àìkú Sunday jẹ́ta yìí ló máa ṣẹlẹ̀ o ní ọdún tá a wà nínú rẹ̀ yìí. Èyí náà ló fi fà á o tí arákùnrin yìí tó fi gbẹ̀mí lẹ́nu arábìnrin yìí àti ọmọ rẹ̀ ọkùnrin. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó ni wọ́n fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà múlẹ̀ wípé àwọn gba ìròyìn pàjáwìrì ọ̀hún náà níbi kan bíi aago 11 àṣálẹ́ ó kù ìṣẹ́jú 10 tó ń lọ lò ní láti ọwọ́ àwọn alábàágbé Ní agbègbè ọ̀hún náà. Gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, Benjamin Hundeyin, ló sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé àwọn gbọ́ ìròyìn yóò láti iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní agbègbè Ẹlẹ́mùrò wípé arákùnrin kan tó orúkọ rẹ̀ jẹ́ Vincent ló mà gbẹ̀mí lẹ́nu aládùúgbò rẹ̀ pẹ̀lú tí orúkọ rẹ̀ jẹ́ Gloria àti ọmọ rẹ̀ látàrí aáwọ̀ tó bẹ́ sílẹ̀ láàrin wọn pé ìwọ nílẹ̀ kan tó gbálẹ̀, ìwọ kọ́ nílẹ̀ kan tí ò gbálẹ̀. Òun náà ló fà á tí kódà tí wọ́n sọ yìí pé ìṣẹ̀lẹ̀ láabi yìí tó fi ṣẹlẹ̀ láàrin àwọn ohun yìí. Wọ́n wá sọ wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí lórí arákùnrin lẹ́yìn ìgbà tí àwọn ọlọ́pàá tí wọ́n ti rọ́wọ́ tó, tí wọ́n sì ti gbé òkú àwọn méjèèjì wọ̀nyí ò lọ sí ilé ìtọ́jú òkú sí ní General Hospital eléyìí tí ń bẹ ní Ẹ̀pẹ́. Ẹ dákun, ẹ dábọ̀, bó bá rẹ́ni tínú ń bí, yẹra fún un. Ẹni tí wọ́n ti gbẹ̀mí lẹ́nu rẹ̀ àti ọmọ rẹ̀ nísìnyí kò mọ ohun tí wọ́n ń ṣe nílé ayé mọ́ o. Ẹni ń bẹ nílé ayé, òun náà ni yóò máa finá wo ni wọ́n máa fi òfin, wọ́n máa fi gbé e báyìí tí wọ́n yóò máa gbé lọ gbé bọ̀. Oníkálukú ló sì mọ ìrìn àjò kó wá wa. Kì í ṣe gbogbo èèyàn tó pààyàn ni wọ́n fi idà pa o. Ẹlòmíì máa ń fi rìnrìn àjò ayé rẹ̀ tí ó sì bọ́ ń bẹ̀, ṣùgbọ́n má jọ̀ọ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀. Bó bá ti ń di wàhálà, ẹ kúrò ń bẹ̀. Sátánì ò ní yí sọ̀rọ̀ wà láṣẹ Elédùmarè. Nínú ìwé ìròyìn Vanguard náà bákan náà láàárọ̀ òní yìí, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà bó ti ń dé sórílẹ̀-èdè Nàìjíríà lánàá òde òní, yóò máa ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Borno ní ìlú Màídúgùrí láti ṣe àbẹ̀wò sí àwọn tí wọ́n fara kááṣá nínú ìṣẹ̀lẹ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù èyí tó ṣẹlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Tuesday ọ̀sẹ̀ tó kọjá, níbi tí àkọọ́lẹ̀ fi hàn wípé àwọn 30 èèyàn ni wọ́n gbẹ̀mí mì nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà, tí àwọn mílíọ̀nù 2 èèyàn tí wọn ò sì nílé lórí mọ́ o, tí omi ti gbalé lọ́wọ́ wọn, tọ́gbàrá ti gba ṣọ́ọ̀bù lọ́wọ́ wọn, tí wọ́n sì ní ọ̀pọ̀lọpọ̀ àwọn dúkìá tó tó bílíọ̀nù bílíọ̀nù òun náà ni ó ṣòfò. Kódà Alhaji Muhammed Saad Abubakar, ẹni tó jẹ́ Sultan tìlú Sokoto, òun náà rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣèrànlọ́wọ́ fún àgbègbè àti pé ó láti la gbogbo ìkìlọ̀ sí wọn nígbẹ́rẹ́ ìpàkọ́ àwọn tí wọ́n súnmọ́ àwọn bèbè tídò tó ti ń kún àti àwọn tó ṣeé ṣe o kí wọ́n tún fojú finá irú ìṣẹ̀lẹ̀ ìjàmbá yìí, kí wọ́n sí wọn ní gbẹ́rẹ́ ìpàkọ́ pé kí wọ́n yẹra fúnrú agbègbè bẹ́ẹ̀, kí wọ́n sì ṣe ohun tó yẹ kí wọ́n ṣe. Nígbà tí ó ń gbà á lálejò, gómìnà ìpínlẹ̀ Borno náà, gómìnà Babagana Zulum, ó gba ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lálejò. Níbẹ̀ náà ni ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ń ṣèlérí wípé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣetán láti pawọ́pọ̀ pẹ̀lú ìpínlẹ̀ Borno láti lè ṣe ìrànlọ́wọ́ fún ọba. Àbá sì gbà wípé igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà rẹ̀ ìyẹn Kashim Shettima ti fìgbà kan wá sí ìpínlẹ̀ ọ̀hún náà lọ́sẹ̀ tó kọjá nígbà tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí yóò sì nílé. Wàhálà máa tún so láàrin Adams Oshiomhole àti Ighodalo. Ighodalo, ẹni tó jẹ́ adíjedupò sípò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò tí yóò wáyé ní ọjọ́ Sátidé Àbámẹ́ta tí ń bọ̀ yìí, ìyún ọ̀mọ̀wé Asue Ighodalo, ló mà ti sọ wípé látara ọ̀rọ̀ tí aṣòfin àgbà Adams Oshiomhole tó sọ, tó ní òun náwó nínú wípé òun náwó nínú rògbòdìyàn kan eléyìí tó ṣẹlẹ̀ tó fi gbá gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wípé àfi kí Adams Oshiomhole kó kọ́ ọ̀rọ̀ náà jẹ́. Kí ló ṣẹlẹ̀ gangan gangan? Ẹ wá gbọ́, ní ọjọ́ 14 oṣù tá a wà nínú rẹ̀ ní lọ́jọ́ Sátidé Àbámẹ́ta tó kọjá yìí, níbi ètò ìpolongo ìbò níbi tí Adams Oshiomhole tó wà nílùú Benin City tí wọ́n ti ń polongo ìbò, níbẹ̀ ni Adams Oshiomhole ti sọ pé ṣé ẹ rí àwọn ètò sogúndogójì kan tí wọ́n máa ń ṣe lórí ẹ̀rọ ayélujára nígbà kan tó máa ní ẹ̀kọ́yẹ kan wá tẹ́gbàáyé kan tí wọ́n kọ́kọ́ fi bí ọjọ́ mélòó kan tí wọ́n máa fi tì yín síwájú, tó máa wá dé ẹ̀kọ́ náà, wọ́n á kọ̀ kówó yín lọ ní fẹ́ẹ́, wọ́n wá sọ pé crash. Ìkọ́nu wọn wà tí wọ́n ń pè ní Planwell, Wọ́n ní ṣe rí Ighodalo yìí gangan gangan báyìí, òun náà ló ní ló dálẹ̀ owó tó ti gbá àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ló wá sọ pé òun náà o, èmi kọ́ ọmọ wí bẹ́ẹ̀ o, Adams Oshiomhole òun náà ló sọ eléyìí jáde. Ní Ighodalo bá gbọ́ o, ló bá bínú, ló fárígá o, ló bẹ̀rẹ̀ sí ní já pọ́nmọ́nú. Kódà ó ní ó dáa o, you go hear for my lawyer. Agbẹjọ́rò rẹ̀ náà sọ̀rọ̀, ìyún ẹni tó jẹ́ Ayọ̀ Àsálà, tó jẹ́ kan lára àwọn agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ibẹ̀ ló ti ń sọ pé kí Adams Oshiomhole kó wá rawọ́ bẹ̀bẹ̀, kó sì kọ́ ọ̀rọ̀ òun náà jẹ lórí gbogbo lórí àwọn iléeṣẹ́ amóhùnmáwòrán méjì kan àti iléeṣẹ́ àwọn akọ̀ròyìn mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀, kó lọ rawọ́ bẹ̀bẹ̀. Bí ò bá rawọ́ bẹ̀bẹ̀, àwọn wọ̀ lọ ilé ẹjọ́, nítorí pé àwọn mọ̀ ẹ̀sùn táwọn ò fi kàn án, nítorí pé bí ìgbà tó fẹ́ da epo sínú àlè, tó fẹ́ da epo sínú aṣọ àlà, tó sì fẹ́ da epo sínú àlìkámà Ighodalo ni o, tí Ighodalo tí ò náwó nínú nǹkan tó ń sọ yìí, wípé bí ò bá sì jáwọ́, àwọn gba owó tó tó ₦20 billion lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí owó gbà má bínú nígbà tí àwọn bá wọ̀ lọ sí ilé ẹjọ́. Ọlọ́run ó ṣàánú wa. Lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú epo pẹtiró lórílẹ̀‐èdè yìí, bó ní nǹkan gbédé dúró sí, àwọn alágbàtà epo wọn ò ṣeré rárá o. Wọ́n ní sẹ́ẹ̀ àní ilé ìfọpo Dangote àti NNPC, ẹ gbọ́dọ̀ wá ṣàlàyé. Ẹ lè gbé wa ní gbogbo, ẹ lè mọ́ tàn wá, ẹ sì lè máa pàfín, ẹ lè máa pè é léèbó fún wa, ẹ máa pajá lọ́bọ fún wa, nítorí bẹ́ẹ̀ bá pa jẹ fún wa tájà àtọ̀bọ̀, a ò ní jẹ́ kankan bẹ́ẹ̀. Iṣẹ́ wọn yàtọ̀tọ̀. Nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ òní yìí, ẹgbẹ́ àwọn alágbàtà epo pẹ̀tiró lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní fàákàjà pé àfi kí ilé ìfọpo Dangote dán kí wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórí iye tí wọ́n ta epo fún NNPC. Báwo gbàgbé pé látọjọ́ Sátidé Àbámẹ́ta, ọjọ́ Àìkú Sunday títí kan ọjọ́ Ajé àná, òun náà ní rògbòdìyàn lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó tí Dangote ta epo fún iléeṣẹ́ NNPC ló bẹ̀rẹ̀ sí ní gborí ẹ̀rọ ayélujára kan àti nínú gbogbo àwọn ìròyìn. Síbẹ̀ tó jẹ́ pé Dangote fèsì sí tí wọ́n sì fi ní wípé àwọn ò ta epo ní ₦898, ṣùgbọ́n wọn sọ iye tí wọ́n ta. Ìwé iléeṣẹ́ NNPC ni wọ́n kéde pé ₦898 làwọn ra epo ní ọwọ́ Dangote. Yìí náà ló ń jẹyọ nígbà tí wọ́n ń pa á láriwo. Wọ́n ti wá sọ pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ẹ jẹ́ tẹ̀sígbọ́rọ̀ Dangote yẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà. Nígbà tí ẹ sọ pé ká bẹ̀rẹ̀ sí ní máa lo epo tá à ń ṣe lórílẹ̀-èdè wa Nàìjíríà, kò lè tó wá. Àkọọ́lẹ̀ fi hàn látọwọ́ àjọ tó ń rí sí ìṣílọsíbọ̀ epo rọ̀bì àti epo pẹtiró lórílẹ̀-èdè wa Nàìjíríà wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà à ń ná owó tó tó ₦50 million lórí epo pẹtiró ní ọjọ́ kan ṣoṣo, ₦50 million. Wípé bí a bá wá ń lo eléyìí, wípé kò lè tó, wípé kí a sì máa kó epo rọ̀bì ní epo pẹtiró ká máa kó owó orílẹ̀-èdè Nàìjíríà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n fi ń tako Dangote o, ẹni tó jẹ́ ààrẹ fún ẹgbẹ́ àwọn alágbàtà epo pẹtiró ọ̀hún, ìyẹn Petron Mbiligilis Ari, àti ẹgbẹ́ àwọn alágbàtà epo pẹtiró tí wọ́n dá dúró lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Abubakar Maikadi, ó náà ni wọ́n ṣe sọ̀rọ̀ lójú nínú ìròyìn ọ̀tọ̀ọ̀tọ̀ nígbà tí wọ́n ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú wọn ní àná òde òní yìí. Ṣùgbọ́n wọ́n ní o bẹ́ẹ̀ képo wọlé, bẹ́ẹ̀ képo wọlé, a sì dúró lórí ẹ̀ kí Dangote kó wá jẹ́wọ́ iye tí ó ta epo pẹtiró fún ilé iṣẹ́ NNPCL. Iye àti iye tó ta àti iye tó rà á mọ̀ pé bó pẹ́ bóyá a mọ̀ àṣírí gbogbo ẹ̀. Ẹ jẹ́ ń dókè lọ́hùn, bá bá padà dé kí wàá máa tẹ̀síwájú ìròyìn ń bọ̀.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ní.
Ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ jẹ́ máa kí yín káàbọ̀ láti ọ̀dọ̀ kábíyèsí ọba Aláyélúwà Ìṣọ̀lá láti inú ìwé ìròyìn Daily Post láàárọ̀ òní yìí. Ìjọba ìpínlẹ̀ Èkó ti sọ pé kò rọrùn fáwọn náà láti kéde ìpinnu wípé kí àwọn tó jẹ́ òbí kí wọ́n padà máa san ₦100,000 dípò ₦35,000 tí wọ́n san tẹ́lẹ̀ fún àwọn ọmọ wọn tí wọ́n wà ní ilé ẹ̀kọ́ ti girama ti ìjọba tí wọ́n ń pè ní Model College, látàrí owó èyí tí wọ́n fi ń ṣe ìtọ́jú wọn fáwọn tí wọ́n ń gbé ní ilé ẹ̀kọ́, ìyẹn boarding fee. Òun náà ni ó ṣiṣọ́ lójú rẹ̀ nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ti bẹ̀rẹ̀ sí ní kó mo kó mo rò wá. Ẹni tó jẹ́ Ọ̀gbẹ́ni Ganiu Lawal, igbákejì adarí tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwùjọ ní ẹ̀ka tó ń rí sí ètò ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ girama àti ti alákọ̀ọ́bẹ̀rẹ̀ ti ìpínlẹ̀ ọ̀hún náà, nínú àtẹ̀jáde tó fi léde ní ọjọ́ Ajé Monde àná, gẹ́gẹ́ bí Lawal ti sọ, ó ní ẹgbẹ̀rún 35 ọ̀hún náà, ₦35,000, eléyìí tí wọ́n ń gbà láti ọdún 2021 títí di ọdún 2024 yìí, òun náà ni kò ní í ṣe pé kò ní ká ohun tó jẹ́ kí ó jẹ́ kó máa ká mọ́. Òun náà ló fi mú kí ìjọba ìpínlẹ̀ Èkó lọ́sẹ̀ tó kọjá ní wọ́n ti ṣe àtúnyẹ̀wò àti àtúngbé àwọn owó ọ̀hún náà ṣáájú ìwọlé àwọn ọmọ ọ̀hún ní òní yìí ni wọ́n sọ pé wọn yóò máa sọ 100,000, ₦100,000, fún sáà ọdún 2024 sí ọdún 2025 yìí. Èyí gangan náà ló jẹ́ bí ìpòrúurú ọkàn fún àwọn tó jẹ́ òbí o tí wọ́n ti ń ṣe ìpalẹ̀mọ́ sílẹ̀ fún ₦35,000. Ẹ̀wá rí tán tán, ₦75,000 ní àfikún owó ilé tí ogun kìíní ọ̀hún náà. Òun ní iléeṣẹ́ ìjọba ìpínlẹ̀ Èkó ọ̀hún náà ti sọ pé ẹ wo ìpinnu yìí, ó nira fún àwọn gan náà láti ṣe, ṣùgbọ́n ó jẹ́ kó jẹ́ pé nǹkan tó jẹ́ kí àwọn ṣe náà nìyẹn láti lè rí pé ìgbáyégbádùn àwọn ọmọ yìí ó jẹ wọ́n lógún, kí wọ́n sì rí gbogbo àwọn kan tí wọ́n nílò ní ibi tí wọ́n bá wà, kí wọ́n rí lò lóòrèkóòrè àti ní gbogbo ìgbà tí wọ́n bá fẹ́ ní ìlò. Ìyẹn jẹ́ bí ìjọba ìpínlẹ̀ Èkó bó ṣe padà wá sórí afẹ́fẹ́ láti wá yànnàná ọ̀rọ̀ fún àwọn òbí látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo eléyìí ní ọ̀sẹ̀ tó kọjá mọ́ ọ̀sẹ̀ yìí wípé ìjọba ìpínlẹ̀ Èkó fẹ́ gbẹ̀mí lẹ́nu wa, wọ́n fẹ́ káwọn ọmọ wa kí wọ́n kàwé látàrí bí wọ́n ṣe gbé owó gìgìrì lé orí ètò ẹ̀kọ́ wọn. Àwọn ọ̀dọ́, látàrí làásìgbò tí ń ṣẹlẹ̀ láàrin àwọn ọ̀dọ́ ìjọ eléyìí tí ó ti gbẹ̀mí lẹ́nu ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, ìwé ìròyìn Platform Times ti gbé ìròyìn kan jáde níbi tí ẹgbẹ́ ìjọ kan tí wọ́n pè ní the Ijaw International Congress Incorporation Worldwide ni wọ́n ti rọ gbogbo àwọn ẹ̀ṣọ́ aláàbò pátápátá pé kí wọ́n bẹ̀rẹ̀ sí ní bá wọn ṣe iṣẹ́ ìwádìí láti bẹ̀rẹ̀ sí ní fa àwọn amòòkùnṣìkà eléyìí tí wọ́n náwó nínú gbígbẹ̀mí àwọn ọ̀dọ́ ọ̀hún náà lásìkò ìgbà tí wọ́n ṣe àpéjọ ètò ìdìbò àwọn ọ̀dọ́, ìyún Ijaw Youth Congress, IYC, lásìkò tí wọ́n ṣe ètò ìdìbò wọn. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde ọ̀hún náà látọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé ìpolongo fún àjọ ọ̀hún náà, yún olóyè Ezunibe Oyakemagaga, òun náà ni wọ́n gbé ọ̀rọ̀ yìí náà jáde ní ọjọ́ Ajé Monde àná yìí, níbi tí wọ́n ti kọ́ ní kọ àkọlé gàdàgbà gàdàgbà lé lórí wípé Pípa àwọn ọ̀dọ́ lásìkò ètò àwọn ọ̀dọ́ Ìjọ lásìkò ìdìbò wọn ní ibi tí wọ́n wà yìí, òun náà ni ó jẹ́ nǹkan tí ó bani nínú jẹ́ púpọ̀. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ ní ọjọ́ 14 tí ń ṣe ọjọ́ Sátidé Àbámẹ́ta, ìyẹn òpin ọ̀sẹ̀ tó kọjá lọ lọ́hùn yìí, níbi tí àwọn kan tí wọ́n jẹ́ bí ọmọ gànfẹ́ àti àwọn agbésùmọ̀mí tí wọ́n ṣe ìkọlù sí wọn, tí wọ́n sì pa ọ̀pọ̀lọpọ̀ àwọn, tó sì jẹ́ pé àwọn tí wọ́n wà láàbẹ̀ ọ̀hún náà títí di àsìkò yìí, òun náà ni wọ́n ti mọ̀ irú àwọn èèyàn tó jẹ́. Wọ́n ti wá rọ àwọn ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti lè rí pé wọ́n mú gbogbo àwọn tí wọ́n wà nínú òkùnkùn ọ̀hún náà tí wọ́n ń tafà sínú ìmọ́lẹ̀ láti lè fi ojú wọn fi náà òfin lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹgbẹ́ àwọn IPOB, wọn ò mà sinmi báyìí o, nítorí ẹ̀sìn rèé wọ́n ti ń ṣèkìlọ̀. Ẹgbẹ́ IPOB ni wọ́n ti ń ṣèkìlọ̀ wípé olórí wọn Mazi Nnamdi Kanu wípé kò lè tẹ̀síwájú àti wà nínú àhámọ́ eléyìí tẹ́ ẹ fi sí yẹn o, wípé nǹkan á ṣẹlẹ̀ o, ẹ ti ń tán sùúrù àwọn báyìí o. Agbẹnusọ ẹgbẹ́ ọ̀hún náà, Emma Powerful, òun náà ló sọ eléyìí nínú àtẹ̀jáde rẹ̀ nígbà tó ṣíṣọ lójú rẹ̀ wípé ẹ ṣe rí Nnamdi Kanu yé, ètò ìlera rẹ̀ òun náà ni kò fẹsẹ̀ múlẹ̀ dáadáa, àìsàn ń ṣe kò dángájíá tó bẹ́ẹ̀ ṣe wá sí wà ń de mọ́lẹ̀ yé, òun náà ni ò dá o. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé pé kí wọ́n fi Mazi Nnamdi Kanu yìí kí wọ́n tètè filẹ̀ kó má jẹ́ wípé bóyá bí wọ́n ṣe ń ṣe yìí wọ́n ń dọ́gbọ́n fẹ́ gbẹ̀mí lẹ́nu rẹ̀ ni. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé lọ́pọ̀ ìgbà báyìí òun náà ni àwọn ti pè fún ìdásílẹ̀ Mazi Nnamdi Kanu yìí láti ọwọ́ ilé ẹjọ́ tó ń jẹ́ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn níbi tí àwọn ti ń gbé ẹjọ́ lóríṣiríṣi. Kódà ó ní látara ẹjọ́ òun náà làwọn gbé lọ sí ilé ẹjọ́ gíga tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ṣùgbọ́n tí wọ́n kọ̀ láti fi Kanu sílẹ̀ ní kí pé kí wọ́n gba owó ìtanràn rẹ̀. Ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà papọ̀ mọ́ àjọ ẹ̀ṣọ́ aláàbò ọ̀tẹlẹ̀múyẹ́ DSS ni wọ́n sọ wípé wọ́n máa gbé láti bí ọdún 2021. Òun náà ni wàhálà àti rògbòdìyàn yìí ló ti ń ṣẹlẹ̀ láàrin ọ̀rọ̀ Kanu àti ìjọba àpapọ̀, ṣùgbọ́n àwọn IPOB ti ní nǹkan ò gbọ́dọ̀ ṣe Kanu sí ibi tó wà yẹn o. Bí nǹkan bá ṣe Kanu, nǹkan kan lórílẹ̀‐èdè Nàìjíríà, nítorí pé à ń sọ fún yín báyìí o, àwọn òde lájú wálẹ̀ kí tàlùbọ́ kò wọ́, kí Kanu wà níbi tó wà ń kẹ̀sì má ṣe kankan lè lórí. Ẹ jẹ́ múròyìn eléyìí nínú ìwé ìròyìn Sunday Times láàárọ̀ níyì. Àjọ tó ń rí sí ètò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní àjọ INEC ni wọ́n ti ketí ọ̀gbọ̀nyàn, wọ́n ti ní ẹ̀ wò ó, àwọn ọ̀gbọ́n kankan wọ́n ti gé ṣàká àwọn létí lọ tó bá jẹ́ ọ̀rọ̀ lórí pé káwọn pààrọ̀ ẹni tó jẹ́ alámòjútó ètò ìdìbò ní ìpínlẹ̀ Ẹdó ṣáájú ètò ìdìbò tí yóò wáyé yìí, ń pààrọ̀ rẹ̀ kò jọ́ lákè kò jọ́ lóko, òun náà ni ò bá ò gbàgbé. Ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti pè wípé kí wọ́n yọ Ànúgùn Onua, kí wọ́n yọ kúrò nípò. Nígbà tí làásìgbò yìí ń ṣẹlẹ̀ náà ni wọ́n sọ wípé ṣé ẹ rí mọ̀lẹ́bí ni arákùnrin ìyá àti Wike, wípé mọ̀lẹ́bí ni wọ́n ò sí ara wọn. Báwo bá sì gbàgbé, wọ́n sọ pé gómìnà Godwin Obaseki tí yóò máa gbé ọ̀pá àṣẹ lẹ̀ nínú ẹgbẹ́ òṣèlú PDP yìí ní ìpínlẹ̀ ọ̀hún náà, òun ní gbàgbó ti wà láàrin òun àti Wike ṣáájú sí rèé ní Obaseki nígbà tí ó ń díje dupò fún sáà kejì rẹ̀, Wike ó máa ṣàtìlẹ́yìn fún un nígbà tó darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú PDP láti inú ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n kọ̀ sílẹ̀ lọ́jọ́ kìíní àná náà. Wike fọwọ́ gbà á, ṣùgbọ́n báyìí ó ti donígbàgbó sí láàrin àwọn méjèèjì ní ẹgbẹ́ òṣèlú PDP ni wọ́n ti wá sọ pé ó ṣeé ṣe o kí Onuoha yìí kó ṣiṣẹ́ fún ẹgbẹ́ òṣèlú APC kó jẹ́ kí wọ́n jáwé olúborí. Nínú ìwé àpilẹ̀kọ tí ẹni tó jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ẹdó, ọ̀gbẹ́ni Anthony Aziegbemi, eléyìí tí ó kọ ránṣẹ́ sí alága àjọ INEC.
Mahmood Yakubu. Ibẹ̀ náà ni wọ́n ti sọ ọ̀pọ̀lọpọ̀ eléyìí. Bàbá sì gbàgbé wípé Wike ti dẹ́rù bà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn nínú ẹgbẹ́ òṣèlú PDP wípé àwọn gómìnà tó bá ṣàtìlẹ́yìn fún gómìnà tí ń bẹ lórí àlééfà ní ìpínlẹ̀ Rivers, Siminalayi Fubara, gbogbo wọn pátápátá báyìí ni wọ́n gba wòtòwòtò, wọn ò bẹ́ẹ̀ nìkan jà, fọwọ́ gún gbogbo lé lójú. Òun náà ni orúkọ tòun báyìí. Ṣùgbọ́n àjọ INEC ti ní irọ́ o, àwọn ògbọ́n kankan, bẹ́ẹ̀ bá ní ìṣòro pẹ̀lú ara yín, ẹ lọ yanjú rẹ̀. Ẹni àfàsíbẹ̀ yìí, òun náà ni àfàsíbẹ̀. Ẹni tó sì wà ń bẹ̀, ẹ má gbàgbé pé ó ti fìgbà kan jẹ́ kọmíṣánná fún ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ agbègbè ìdàgbàsókè ní abẹ́ ìṣàkóso gómìnà Wike nígbà tó wà ní gómìnà ní ìpínlẹ̀ Rivers. Ẹ wo ìròyìn yẹn láti inú ìwé ìròyìn Sunday Times náà ló ti jáde. Ó jẹ́ ìròyìn tí màmá fi káàdì ìtúnlẹ̀ láàárọ̀ ní. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ tí a jọ jẹ̀gbádùn ètò wa láàárọ̀ òní yìí. Tó bá tún dọ̀la, ẹ jẹ́ pàdé lórí ìkànnì yìí fún àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ lórí ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn. Ẹ má gbàgbé o láti bá wa pín, ẹ ṣíà rẹ̀ lójú gbogbo àwọn òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo tí ẹ ti ní àǹfààní láti máa wá. Ẹ jẹ́ kó délé, kẹ́ ẹ jẹ́ kó dóko pátápátá. Títí dìgbà tá a fi pàdé, Olúṣọlá Olómi Ọgbọ́n ló sọ wípé láyọ̀ láyọ̀ la ó máa pàdé. Ó dàbọ̀.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.